Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.
Sunday Igboho ti sẹ́fún sí mọ́ ṣe ọmọ ọkọ lògùn ọmọ àlè. Èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí, èmi la ò ní yọ̀ sí. Adúpẹ́lẹ́ Olódùmarè. Ẹ̀yin tẹ́ ló ń fẹnu wú géètì, ń fẹnu wú géètì, ìwọ náà fẹnu wú pílà àbí ọ̀fọ̀nù wú fẹ́ǹsì, ṣebí ń fẹnu wú géètì. Ẹ̀yin tá ní fẹnu wú géètì ni ó ń ṣe ó ṣe mọ́ ṣe. Adúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho àtàwọn ọmọ ọkọ̀ ìlú ẹkùn pátá. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ikọ̀ ọlọ́pàá, ẹ ṣe léyìí, adúpẹ́ lọ́wọ́ yín. Fún bí ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, yóò tó bí ọ̀sẹ̀ 2 nsìn tàbí kó jẹ́ bí 10 days, agbẹ́fọ́nà kan jáde nílùú Ìgbòho tí Olóyè Sunday Igboho tó ti fún àwọn ọmọ àbókíhun, àwọn bandits, tó lóun fún wọn ní 2 hours kí wọ́n lọ kó ìyá àtọmọ tí wọ́n jí gbé, kí wọ́n lọ kó wọn wá. Pé àwọn tẹ́ kó ẹ lọ kó wọn wá. Lẹ́yìn bí 2 hours, nígbà tó di ìjọba alẹ́, information ti kárí, ó ti jáde, gbogbo ayé ti gbé pé Sunday Igboho ti kó wọn dé o, ó ti kó wọn dé o. Nígbà tí ó dọjọ́ kejì, àwa náà gbé information yẹn, gbogbo àwọn èèyàn wò. Nígbà tí ó dọjọ́ kejì, gbogbo àwọn ọ̀tá olóyè Sunday Igboho, ọ̀tá alẹ́ kẹtẹ sọ́tà àwọn èèyàn, sọ́tà olóyè Sunday Igboho, ọ̀tá alẹ́ Yorùbá, ọ̀tá alẹ́ káàró òjíire, àwọn ọ̀rẹ́ bandits, bí wọ́n ti gbórí media kan nu. Sunday Igboho fẹnu wú géètì ni. Ó yá, iléeṣẹ́ ọlọ́pàá ti gbé jáde, àwọn tó rescue dà, àwọn tó rescue dà, àwọn tó kó wá dà, irọ́ nípa fẹnu wú géètì ni. Lẹ́yìn tó gbìyànjú láti lọ gbà yẹn lẹ̀, tó gbéra nínú ilé tiẹ̀, ìwọ kan sì jókòó bẹ́ẹ̀, ó sì wá ní tí wú géètì, ìwọ náà lọ fọnà òrí pílà, fọwọ́ fún fẹ́ǹsì kó o bí ṣe máa rí. Àwọn tí wọ́n jí gbẹ́njọ́ náà, àṣọ ti gbé wọn jìnnà. Àwọn tó gbé gbẹ́njọ́ náà tẹ́lẹ̀ pé rumour ni, rumour ni. Àwọn Sunday Igboho gbàdé yìí o, àwọn Sunday Igboho gbàdé yìí, àwọn tó lẹ́ jí gbẹ́njọ́ náà, àwọn Sunday Igboho gbàdé yìí. Fọ́tò wọn lẹ̀ ń wò, fídíò yẹn ẹ máa wò rí, ẹ wò fídíò ọ̀hún tẹ́rùn. Àwọn tó náà jí gbẹ́njọ́ náà, àwọn Sunday Igboho gbàdé o. Sunday Igboho wá gbà wọ́n dé ní ìsìn. Tẹ́ ẹ bá rí wọn, àṣẹ wọ́n ti kó wọn jìnnà, wọ́n ti kó wọn kúrò ní Ìgbòho, wọ́n ti kó wọn dé Kwara State. Ẹ má jẹ́ dé lẹ̀ pẹ́nu. Bóò ló ṣe jẹ́, bóò ló ṣe lọ, bóò Sunday Igboho gan ṣe rí wọn gbà. Iṣẹ́ tó yẹ káwọn ọkọ̀ ọlọ́pàá, àwọn ọkọ̀ sójà, àwọn ọkọ̀ DSS tó yẹ kí wọ́n ti ṣe lórí Sunday Igboho wá ń gbàṣẹ yìí. Ó láfi sọ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjì rẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, wípé iṣẹ́ yìí àjùmọ̀ṣe ní ijó yìí, ó ti dàjùmọ̀jó. Kẹ́nìkan mọ̀ lọ báyìí, kẹ́yìn wọ́n kọ́mọ̀ torí pé o fẹ́ tẹ̀lé àwọn Oòduà kó àwọn bá Sunday Igboho jà, ká kó gbogbo ẹ̀ pọ̀, kájọ tó pé gbogbo sẹ́yìn àjùmọ̀ṣe ni. Ó dáa, àtikọ̀ ọlọ́pàá, àtikọ̀ Sunday Igboho, àwọn náà jọ fún wa lẹ́sẹ̀ ayọ̀ yìí ní tààtà gbọ́ yìí nísìn. Ẹ jẹ́ fún wa bó ṣe lọ, bó ṣe lọ rèé. Àwọn kan Sunday Igboho, àwọn kan rú ẹkùn, àwọn parakuti ẹlẹ́mọ̀, láwọn ọmọ ogun tẹ́jú wọ́mwọ́m tẹ́sẹ̀ wọn nílẹ̀ bí ẹ̀yà Toyota Jeep Highlander.
Kódà àwọn ọmọ ogun táyé pé wọ́n ṣe fi wájú múlẹ̀, wọ́n fi tẹ̀sí múlẹ̀, four wheel drive ni wọ́n. Bí wọ́n ṣe pẹ̀lú ṣẹ́bẹ́ tí nífẹ̀ẹ́ wúrúgẹ̀tì ni wọ́n ṣe pẹ̀lú pé ṣe àǹpá àwọn bandits ni tí wọ́n bá ti jíyàn gbé, wọ́n fi nọ́mbà lẹ̀ wípé nọ́mbà rẹ o, tẹ́ pé o àìbá àmọ̀ tẹ́ wá fẹ́ sanwó, tẹ́ ìpín sọ pé 300 million làwọn ó gbà. Báwọn kọ̀ọ̀rú ẹkùn wọ́n ṣe gbé fóònù, bọ́n ṣe pẹ̀lú ó yá o, àti ń kó 300 million bọ́, níbo lẹ wà? Wọ́n bá gbéra, wọ́n bá lọ pàdé wọn ní ojú inú igbó nípínlẹ̀ Kwara. Àsánà bandits wọ́n tẹ̀sán fi ìpínlẹ̀ Kwara sílé lọ́dọ̀ àwọn ẹ́ńgẹ̀lì ọ̀ràn. Bá gbéra lọ́dọ̀ àdúgbò, wọ́n lọ pàdé nípínlẹ̀ Kwara tí àwọn kan Sunday Igboho tí wọ́n jọjú báyìí, táwọn ọmọ bandits rí wọn báyìí, tẹ́lẹ̀ pé àwọn eléyìí ta mọ́ra ni, tẹ́lẹ̀ pé àwọn eléyìí àwọn ọmọ ọmọogun ni wọ́n dì kàǹkà ni. Báwọn bandits bẹ́ẹ̀ sínú bolẹ̀ nu, tẹ́ sínú bolẹ̀ báyìí, àwọn kan Sunday Igboho àwọn náà kàn sínú bolẹ̀ ni, àti àwọn àwùjọ ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó tẹ̀lé wọn lọ, bí wọ́n ṣe sínú bolẹ̀ nu, bẹ́ẹ̀ sínú bora wọn nu, ó di tà tó pọ̀ pa. Wèrè kan sì jókòó yàrá ìní ìfẹ́ ní wúgẹ́ẹ̀tì ká yé wa bẹ́ẹ̀. Wèrè kan sì jókòó yàrá ìní ìfẹ́ ní wúgẹ́ẹ̀tì, ó di tà tó pọ̀ pa pa pọ̀. Nígbà tí ọwọ́ ìbọdún àwọn ará bí wọ́n padà júbẹ́ oró, báwọn kan sọ ní báwọn kan ìlú ẹkùn bọ́n ṣe ń dààmú tẹ̀lé wọn nù, táà tó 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 táà. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, wọ́n mọ̀ rí wọn rescue. Gbogbo fọ́nà wọn làlẹ̀ ń wò wọn, wọ́n rí wọn rescue, wọ́n ti kó wọn lọ sí hospital nísìn. Àwọn tí olóyè sọ fún jọ́sí, tó sọ fún àwọn Fúlàní ẹgbẹ́ wọn jọ́sí pé tí wọ́n bá kó wọn wá òfin 2 hours, àwọn náà rescue dé yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ wá gbé ń jọ́sí pé olóyè Sunday Igboho fẹnu wú géètì ni, wípé irọ́ ni, wípé ẹ kò rescue nǹkan kan, wípé kàn create content ni, tẹ́ ẹ̀ bá tún wá gbélé yìí pé Sunday Igboho ti rescue wọn, ajẹ́pọ̀ ta alẹ́ Yorùbá nìyẹn, ajẹ́pẹ́ tọ́ ilẹ̀ káàárọ̀ òjìrè nìyẹn. Torí àwọn ohun tiẹ̀ ti pọ̀ jù, bóyá kẹ̀sìn ni wọ́n ń ṣe ni o, bóyá ẹ̀sìn mọ́, bóyá èyàn lè torí pé èèyàn ṣẹ̀sìn téèyàn wá rò pé ah, téèyàn mi bá lè kú kó kú, kí sáà sì ṣẹ̀sìn ni, kò yé mi. À ń sọ̀rọ̀ pé olóyè Sunday Igboho kó gba àwọn èèyàn lẹ̀, wọ́n ń ká àwọn èèyàn wa, wọ́n jí wọn kó, wọ́n jí wọn kó ń Gàngán, wọ́n jí wọn kó ní Ògbómọ̀ṣọ́, wọ́n jí wọn kó ní Kwara, wọ́n jí wọn kó ní Èkìtì, wọ́n jí wọn kó lóńdó káàkiri ọ̀wọ́n bẹ́ẹ̀ yẹn, wọ́n jíyàn kó. Àwọn kọ̀ọ̀kan wá dìde, àwọn àlọ́ forí làkú, wọ́n fẹ̀mí ara wọn lẹ̀ láti dáàbò bò ẹ̀yin ẹ̀yẹ lẹ́nu rúnrún yìí. Tẹ́ máa ti wá gbé lórin kan jáde nípa wọn, ìwọ kó wà jáde, content creator, ó fẹnu wú géètì. Ìwọ náà lọ create nǹkan, lọ create nǹkan nu gbó Fúlàní. Ìwọ náà wà nǹkan create, ìwọ náà lè create nǹkan náà, káwọn bó ṣe máa create ẹ̀ bí ṣe máa rí. Ẹ ti wá fẹ́ sọ nǹkan tó jẹ́ nǹkan security tó yẹ kó dáàbò gbogbo wa, ẹ ti wá fẹ́ sọ di ẹ kẹ́ ẹ fi create content. Ẹ tí wọ́n ta tí wọ́n sọ kan nípa àṣeyọrí àwọn olóyè Sunday Igboho nìsín. Kì í ṣàṣeyọrí olóyè Sunday Igboho nìkan, àṣeyọrí olóyè Sunday Igboho, àṣeyọrí team Ìrù Ẹkùn, àṣeyọrí àwùjọ ọlọ́pàá, àṣeyọrí gbogbo àwọn ọmọ Yorùbá tó dáwà dé ń jí gbé, wọn ò lè jíyàwó àtọmọ Sunday Igboho gbé. Ìwọ tó wá ní so tó wá ránjú orí búkí media yẹn, ìwọ wọn jíyàwó ẹgbẹ́ lọ́la. Jámì ìyàwó àtọmọ Sunday Igboho wà, wọn ò lè jí gbé. Bọ́ ìwọ tó wá sí media tó wá ní fẹnu géètì yẹn, wọn lè jíyàwó àtọmọ ẹgbẹ́ lọ́la. Ikọ̀ ọdún ẹkùn amọ̀dúpẹ́ àmẹ́lẹ̀ ìlóore o. Olóyè Sunday Igboho, ẹkú ọkọ Fúlàní, ẹkú ọkọ bandits, ọmọ ọkọ lògùn ọmọ àlè ojú òní tìyín. Mo kíkọ yín pé ẹ kú iṣẹ́.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà Ẹ jẹ́ ká jọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n ètò yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí. Ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé, Àbíkẹ́ fìdílé kan. Alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ ká jọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.